Bí àwọn adigunjalè ṣe kọ̀yìn sí Mọ́rẹ́níkẹ́jì yìí, òun ló fún un ní àǹfààní láti rọra padà. Mọ́rẹ́níkẹ́jì bá mú ọmọ odó méjì wọlé, ló bá fi gbá àwọn adigunjalè yìí lórí láti ẹ̀yìn. Làwọn adigunjalè náà bá ṣubú lulẹ̀, náà bá fò sánlẹ̀ tán kú. Ṣùgbọ́n ẹ̀pa ò bóró mọ́. Àwọn òbí Mọ́rẹ́níkẹ́jì ti kú, bẹ́ẹ̀ àbúrò rẹ̀ ti kú. Nígbà tí ilẹ̀ mọ́ ni Mọ́rẹ́níkẹ́jì bá ké síta. Ó ké sí àwọn ará àdúgbò kán wá gba òun. Ṣùgbọ́n bàbá Mọ́rẹ́níkẹ́jì tó jẹ́ olówó, tó jẹ́ ọlọ́lá, ó jẹ́ ọlọ́rọ̀ nínú ìlú, ó ní nǹkan ẹyọ kan tí àwọn ìlú fi kórìíra ẹ̀, ahun. Bàbá Mọ́rẹ́níkẹ́jì ò mọ èèyàn fún ní nǹkan o, kò mọ ènìyàn fún ní nǹkan rárá. Owó èlé ló tún máa ń gbà lọ́wọ́ àwọn tó bá yáwó lọ́wọ́ rẹ̀. Torí ẹ̀ ni ọba ò kúkú fi náání ikú rẹ̀. Nígbà tí Mọ́rẹ́níkẹ́jì ṣàlàyé pé òun lòún pa àwọn adigunjalè méjì yìí, ni ọba bá ní kò yẹ kó pa wọ́n. Fẹ̀kàntẹ́lẹ̀ náà, ìwà bàbá rẹ̀ ò dáa. Fún ìdí èyí, ẹni tó bá pààyàn, níṣe là ó pa òun náà. Ọba ìlú náà bá sọ wípé òun ó pa Mọ́rẹ́níkẹ́jì nítorí pé òun náà ó ti pa èèyàn méjì, ẹ̀mí èèyàn méjì ti bọ́ lọ́wọ́ rẹ̀. Èyí ló mú kí Mọ́rẹ́níkẹ́jì sá nínú ìlú tó wá di àjòjì ní ìlú Múrewá. Ẹ dákun, ṣé ẹ̀bi Mọ́rẹ́níkẹ́jì ni? Ẹ jẹ́ á tẹ̀síwájú. Bí àṣírí Mọ́rẹ́níkẹ́jì ṣe bọ́ sọ́wọ́ Súnmisọ́lá nìyí o. Wọ́n tẹ̀síwájú nínú ọ̀rẹ́ wọn. Lẹ́yìn ọdún kan tí Súnmisọ́lá ti mọ àṣírí Mọ́rẹ́níkẹ́jì ni ọba bá kéde nínú ìlú pé àwọn fẹ́ ṣe ìrúbọ. Àmọ́ ẹlẹ́ṣẹ̀ náà fẹ́ fi rúbọ. Ẹlẹ́ṣẹ̀ bíi ti báwo? Wọ́n ní ẹni tí ẹ̀jẹ̀ ènìyàn ti bọ́ lọ́wọ́ rẹ̀ rí làwọn ó fi rúbọ. Ẹni tó bá sì fèèyàn sílẹ̀, wọ́n á fún un ní owó tó pọ̀ jàǹtìrẹrẹ. Inú Súnmisọ́lá dùn séyìí. Fẹ̀kàntẹ́lẹ̀ náà, ó ti mọ àṣírí Mọ́rẹ́níkẹ́jì. Ló bá lọ sọ fún ọba. Ẹ rántí pé Súnmisọ́lá nìkan ló mọ àṣírí Mọ́rẹ́níkẹ́jì. Ló bá sọ fún ọba pé ẹ̀mí èèyàn kan kọ́ ló bọ́ lọ́wọ́ Mọ́rẹ́níkẹ́jì rí o, ẹ̀mí èèyàn méjì ó ti bọ́ lọ́wọ́ ẹ̀. Ni ọba bá lọ mú Mọ́rẹ́níkẹ́jì, náà bá pa Mọ́rẹ́níkẹ́jì. Ṣùgbọ́n kán tó pa Mọ́rẹ́níkẹ́jì, kán tó fi rúbọ, Mọ́rẹ́níkẹ́jì wo ojú Súnmisọ́lá. Ó ní mo rò wípé o nífẹ̀ẹ́ mi ni. Súnmisọ́lá ní àá, mo nífẹ̀ẹ́ rẹ̀, àmọ́ mi ì lè bẹ́lẹ́ṣẹ̀ dọ́rẹ̀ẹ́. Ha! Ọ̀rẹ́ mi, dákun mọ́ bínú. Àti pé owó tó bá fi kalẹ̀ yìí náà, ó ràn mọ́ mi lójú, ṣùgbọ́n má gbàgbé pé mo nífẹ̀ẹ́ rẹ. Mọ́rẹ́níkẹ́jì ní èyí kọ́ nífẹ̀ẹ́ o. Atọ́kàn nífẹ̀ẹ́ tí ń wá. Tó bá ló o nífẹ̀ẹ́ èèyàn, kò yẹ kó o nífẹ̀ẹ́ owó ju onítọ̀hún lọ. Ó yẹ kó o nífẹ̀ẹ́ ẹni náà pẹ̀lú gbogbo àléébù ara rẹ̀ ni. Yorùbá bọ̀, wọ́n ní ìfẹ́ tá a ní sádìyẹ kò dénú, ibi ká ti pa jẹ òun ló mọ. Ìfẹ́ tí Súnmisọ́lá ní sí Mọ́rẹ́níkẹ́jì ò dénú, ibi ká ti pa jẹ òun ló mọ. Ní èrò tiyín, kí wá ní oríkì tí ẹ̀yin fẹ́ fún ìfẹ́?